Èlú sọ̀ jẹ́ ẹ́ kọ́yọ̀ mú pera rẹ̀ lé ajigbèsè. Paul Àpọ́sítélì lí wíbà ẹ ajigbèsè lè mẹ́à. Ìyẹn ìlú sẹ̀ jẹ́ pọ́ùn mélòó, dọ́là mélòó àti náírà mélòó lè jẹ kọ́ mú yẹ lọ́nìkan yóò pè ní ajigbèsè. Kọ́nìyàn bá jẹ gbèsè, ó túmọ̀ sí wípé ó lójúṣe kan láti ṣe. Wẹ́ẹ̀dẹ̀ yọ ṣẹ́ o, nǹkan kan bá ti jẹ, wọ́n kàn yóò gbìyànjú kọ̀dẹ̀ àgbàdúrà wípé gbèsè kan bá jẹ, kọ́lọ́run jẹ́ kó yọ san. Gbèsè tèmi náà, kẹ́ lọ́rùn tèmi, kọ́lọ́run jẹ́ mi yọ, kẹ́ jẹ́ mi yọ san. Ọ lè gbàgbọ́, ọ̀nìkan bá pè lọ́ lè gbàgbọ́, pàápàá ọ̀nìkan ní ìrírí ìgbàlà ọkàn. Ìṣe la mọ̀ọ́mọ̀ gbàlà. Ṣe la mọ̀ọ́mọ̀ ra ẹ̀mí rẹ̀ padà kúrò nínú ipò ẹ̀ṣẹ̀. Kẹ́ bá yọ̀ yẹ láti ṣèrànlọ́wọ́ ke ìra kọjá pé wọ́n dẹ̀ nílò ìgbàlà ọkàn rán. Jésù fúnra rẹ̀ gan ló gbà kó ké sí ọmọ ẹ̀yìn 12 láti bẹ̀rẹ̀ létí wí hàn wí ó ṣẹ́ takuntakun ló ké sí hàn sí o. Kàn bá mọ̀ wí ṣe wé ṣe pé kàn ṣe àtẹ̀lé wọn, kàn gẹṣin alọ níwájú àti lẹ́gbẹ̀ẹ́ wọn, kún pè hàn sí. Paul Àpọ́sítélì náà látijọ́ àkọ́kọ́ pa á kọ́ ti máyé rẹ̀ kí Jésù kó ti bèrè wí, ìwọ ìṣe yìí ni Olúwa. Kí Jésù ti dá lóhùn wí, èmi ni Jésù, ń ẹ̀rù ní kò ọ́ láti tàpá ségùn. Èrè abèrè wí, kọ́ fẹ́ kí mi ṣe Olúwa Ọlọ́run Olódùmarè. Jésù ìdè wí hàn lé John láti John wí, òun ti yàn ọ́ o. Wàá gbọ́rọ̀ látẹnu mi bá wàyà wí hàn ìrànlọ́ nínú ayé. Wàá yà lajú ìran rákọ fọ́jú nípa tẹ̀mí. Wàá yà tọ́ ìran ènìyàn kẹ́ nínú ìṣìnà, wàá tọ́ sọ̀nà ìrere. Nǹkan Ọlọ́run pè wá sílò nílé yìí ni o. Paul ṣe òwọ̀nba kò yóò ṣe, ó dẹ̀ ṣe dojúdojú ló dojú àmì. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ tó ní àkórí tó ní bá wí ohun tí wí ajigbèsè ní à, ọ̀rọ̀ kẹ̀mí mímọ́ kọ nípasẹ̀ rẹ̀, inú rẹ̀ láti fà á jáde. Ó kígbe ní pé ajigbèsè ló ń yà ọ́. Sí ìran Hébérù, ìran Gíríkì àti kété ọ̀nìyàn pátákó aláìlédè lóríṣiríṣi. Ìwọ gẹ́gẹ́ bí ọ̀nìkan bá wọ́n jẹ gbèsè kan kò tóbi, wọ́n jẹ ayé kọ́ ẹ̀ àkó ìgbénú rẹ̀, kọ́ ẹ̀ san ó eulé, kọ́ ẹ̀ san nínú rẹ̀, ọ̀fẹ́ lọ́rọ́ mú ọ sínú ibẹ̀ lẹ́yìn ìgbà kan gbà ọ́ là, èjò kú lójú ẹsẹ̀. Wọ́n jẹ ayé rẹ̀, ayé kò yí ọ ká, ayé ibi iṣẹ́ kọ́ ẹ̀ àná, ayé ọjà kọ́ tẹ́ tajà, ayé àwùjọ kò í gbé. Wọ́n jẹ ayé ní gbèsè nǹkan, òun ní gbèsè ìrere. Wé ajú kún dí ọlọ́ láti san gbèsè ni. Wé ajú dí ọlọ́, kún dí ọlọ́ láti wá èèyàn ọkàn kan sọnù, láti wá ń rí. Wé ajú kún dí ọlọ́ láti gbé ìrora kan jẹ̀ṣẹ̀ máyíra kún Jésù, láti gbé ọ̀rọ̀. Wé ajú kún dí ọlọ́ láti lọ sórí eékún rẹ̀, ẹ ṣe kó a béèrè ọbẹ̀, kó a béèrè ẹja, kó a béèrè búrẹ́dì, kó a béèrè àkàrà lọ́wọ́ Ọlọ́run làdúrà wà fún. Ẹ ṣe kó sá lórí òkè ṣáálí kí tó gbé ẹ̀kọ́ àgbàwẹ̀ ọjọ́ 21. Torí wọn ayé ṣá kadà báyé lọ. Ṣùgbọ́n wàá jẹ́ gbèsè, gbèsè àdúrà ìṣèpẹ̀ kọ́ jẹ lórí ẹlẹ́ṣẹ̀. Wàá san torí pé kọ́ bá mi ṣe pé ọ gbàdúrà, ìwọ gan náà bá wé àmọ́ Jésù. Èmi gẹ́gẹ́ bí ọ̀nìkan, mi àmọ́ Jésù. Ṣùgbọ́n àdúrà kíra kan gbà, kan san gbèsè tí hàn, òun ni rere, ìmọ́lẹ̀ rere kan mú tàn yí aká lóní bá o. Kọ́ bá dẹ̀ san gbèsè tẹrẹ náà lágbára Ọlọ́run Olódùmarè. Ìyẹn ọ̀nìyàn á gba ìrere, á dàtúnbí. Ìgbésẹ̀ kan jẹ́ òun ni wàásù jèrè ọkàn kété ọ̀nà ní kété àgbáyé. Wọ́n dẹ̀ gbọdọ̀ san torí pé gbígbà kan gbà ọ́ là torí kọ́ bá yóò jèrè ọkàn ni. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, gbèsè kan jẹ́ wàásù ìrere, yà á san ire o.